Yóò bẹ̀rẹ̀ orin.
Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Àgbóhùn o.
Ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Kò sí ẹjọ́ kan rẹ̀ mọ́.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Òun yóò lókè o. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé.
Olúwa ló nílẹ̀,
Ló nílẹ̀ o,
ayé àtẹ̀kùn rẹ̀.
Ayé àtẹ̀kùn rẹ̀.
Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ,
Ẹ̀rí kọ́ ni.
ajú mẹ́ta lọ.
Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ.
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ohùn yóò lókè sí.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ẹ ṣé Olúwa.
Gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Gbogbo ọ̀nà ẹ ṣé.
Ọlọ́run wa.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah. Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Ó ṣe mí láàánú.
Ohùn yín dà?
Èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé.
Ó ṣe mí láàánú.
Àánú tó ga o,
Á polongo rẹ̀.
ọba àwọn ọba.
Ọba tó ṣe mí láàánú, máa polongo rẹ̀.
Àtóbi jùlọ, ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ọba agbógun mi, mọ̀mọ́ lóyún, arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́, kú iṣẹ́ o.
Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ọba agbógun mi, màmá lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́.
Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ọba agbógun mi, mọ̀mọ́ lóyún, arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́, kú iṣẹ́ o.
Kí Jésù kó kú iṣẹ́.
Oore rẹ̀ o.
Kí Jésù kó kú iṣẹ́.
Ogun tó ṣẹ́ láyé wa.
Agbógun mi, màmá lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí
Jésù kó kú iṣẹ́. Amen.
Amen.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn.
Wípé ó mú wa sùn tó mú wa jí ní àtàfẹ́, gba ọpẹ́ àti ìyìn. Fún títóbi rẹ lórí ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Fún ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ nígbà gbogbo náà, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún ní níwájú rẹ lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ìṣe wa. Bàbá, jẹ́rìí agbára rẹ, darapọ̀ mọ́ wa, súre fún wa, bùkún ayé wa. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó lápá rẹ nínú ayé wa. Àní ìwọ la fẹ́ rí, ohùn rẹ la fẹ́ gbọ́, títóbi rẹ, ìwà láàyè rẹ là ń fẹ́. Ẹ̀mí mímọ́ ò mẹ́ta lọ́kan, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́rìí wà láàyè yín, ẹ jẹ́ kí ògo kó jẹ́ ti Ọlọ́run wa nínú gbogbo títí la ó sì mọ yìn yín, la mọ̀ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen.
Amen.
Òkè lánàá a ti kọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Mordecai àti Hámánì nípa mímú kí Hámánì kó jẹni tí ń fa Mordecai káàkiri lórí ẹṣin wípé ẹni tí inú ọba dùn sí. Àì sọ fún wa ẹni tí ó gba ìjọba rẹ̀ padà, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó ní ìrẹ̀lẹ̀ àbí ẹni tí ó ní ọ̀pá àti ọ̀pá àṣẹ rẹ̀ tí ó gbà padà. Ọ́ ẹni tó bá ti gbà padà tí ó bá mọ̀ lò ó, lọ́nà ọ̀nà kan ṣoṣo lè bá ló mọ̀ fi lò ó láti pé kò lè gbádùn rẹ̀, òun náà ní wípé kí ni kó jẹ́ onírẹ̀lẹ̀, kó má jẹ́ onígbéraga. So a ti kọ́ lánàá nípa ìtọ́ sọ nípa ìgbéraga àti ìrẹ̀lẹ̀. Kí ni tí mọ́ ṣẹlẹ̀ sí ẹni tó bá ní ìgbéraga, kí ni tí mọ́ ṣẹlẹ̀ sí ẹni tó bá ní ìrẹ̀lẹ̀? So a sọ fún wa pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, tó sì ń gbàdúrà láìsinmi àti ní àṣàrẹ̀. So a tún tẹ̀síwájú, a sì tún wà nínú ìwé Ẹ́sítérì. Tẹ́ bá gbàgbé, a rí i pé nínú ìrìn àjò 2022 ní àwọn kan bíi àwọn ọjọ́ tó parí, àwọn oṣù tó parí ọdún yẹn, inú ìwé Ẹ́sítérì la wà. So à ń tẹ̀síwájú nínú àwọn Ẹ́sítérì yẹn náà síbẹ̀. So inú ìwé Ẹ́sítérì láti tún wà, nítorí pé àwọn nǹkan púpọ̀ ló wà nínú rẹ̀ tí a gbọ́dọ̀ mọ̀, tí yóò ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ alágbára nínú Ọlọ́run. Number one, nígbà tí a bá gba àga ìjọba wa padà àti ọ̀pá àṣẹ wa, tá a bá jọba lọ, àfi ní ṣìlò, àfi lò lọ́nà tí ọ̀tọ̀, pàápàá jùlọ a fi lè mọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run nínú ayé wa. So ẹ jẹ́ ká mọ di àwọn kókó yẹn ní mú ṣinṣin, ká sì mọ mójútó. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún wa, ẹ má jẹ́ ká jẹ́ olùgbọ́ nìkan, àti pé tá a bá ti gbọ́, ẹ má jẹ́ ká jẹ́ pé ọwọ́ ibi tá a ti gbé kẹ́kọ̀ọ́ yẹn àbí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni ọmọ mọ. Ẹ jẹ́ ká tún mọ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò lẹ́yìn ọ̀rẹ̀yìn, nítorí pé n tèmi mọ́ ṣe nìyí ní gbogbo ìgbà. Èmi sọ pé nítorí wípé kí ni mo ti gbọ́, mo ti kà á, mo ti kẹ́kọ̀ọ́, mo ti rí, mo ti no, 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 mo tún mọ́ ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn. Iná ni mo fà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn àṣírí púpọ̀ ló fi mọ́ tú sí síwájú àti síwájú sí. So à ń tẹ̀síwájú nínú ìwé Ẹ́sítérì orí 5, ẹsẹ̀ 9 dé 10. So kò dájú pé a lè mẹ́nuba gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán ní òní, ṣùgbọ́n pépépé a mẹ́nuba. Ṣùgbọ́n tó dá mi lójú ni wípé màá rí pé mo fọ́ àwọn ọ̀rọ̀ inú rẹ̀ wíníwíní fún wa kó fi lè bá yé wa. So iye ọjọ́ mélòó la lò tá fi parí àwọn ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 14 yẹn, nǹkan ní lè sọ báyìí ijọ́ 2 àbí ijọ́ 3, ṣùgbọ́n nísàdí wípé mo fọ́ gbogbo ẹ̀ wíníwíní fún wa. So mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Amen. Ẹsẹ̀ 9, Ẹ́sítérì orí 5. Nígbà náà ni Hámánì jáde lọ.
Nígbà náà ni Hámánì jáde lọ.
Ní ọjọ́ náà.
Ní ọjọ́ náà.
Tayọ̀tayọ̀.
Tayọ̀tayọ̀.
Àti pẹ̀lú inú dídùn.
Àti pẹ̀lú inú dídùn.
Ṣùgbọ́n nígbà tí Hámánì rí Mọ́dékáì.
Nígbà tí Hámánì rí Mọ́dékáì.
Ní ẹnu ọ̀nà.
Ní ẹnu ọ̀nà.
Ilé ọba pé.
Ilé ọba pé.
Kò dìde dúró.
Kò dìde dúró.
Bẹ́ẹ̀ ni kò pa ara rẹ̀ dà.
Bẹ́ẹ̀ ni kò pa ara rẹ̀ dà.
Fún òun.
Fún òun.
Hámánì kún fún ìbínú sí Mọ́dékáì.
Hámánì kún fún ìbínú fún Mọ́dékáì.
Ṣùgbọ́n Hámánì kó ara rẹ̀ ní ìjánu.
Ṣùgbọ́n Hámánì kó ara rẹ̀ ní ìjánu.
Nígbà tí ó sì dé ilé.
Nígbà tí ó sì dé ilé.
Ó ránṣẹ́ lọ pé àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ó ránṣẹ́ lọ pé àwọn ọ̀rẹ́ rẹ̀.
Àti Séréṣì aya rẹ̀.
Àti Séréṣì aya rẹ̀.
Hámánì sì ròyìn ògo ọrọ̀ rẹ̀.
Hámánì sì ròyìn ògo ọrọ̀ rẹ̀.
Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀.
Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀.
Àti nínú ohun gbogbo tí ọba fi gbé e ga.
Àti nínú gbogbo tí ọba fi gbé ga.
Àti bí ó ti gbé òun ga ju àwọn ìjòyè.
Àti bó ṣe gbé òun ga ju àwọn ìjòyè.
Àti àwọn ọmọ ọ̀dọ̀ ọba.
Àti àwọn ọmọ ọ̀dọ̀ ọba.
Hámánì sì wí pé.
Hámánì sì wí pé.
Àní Ẹ́sítérì ayaba.
Àní Ẹ́sítérì ayaba.
Kò mú kí ẹnì Kẹ́ni kí ó bá ọba wá.
Kò mú kí ẹnikẹ́ni kó bá ọba wá.
Síbi àsè tí ó ṣe.
Síbi àsè tí ó ṣe.
Bí kò ṣe èmi nìkan.
Bí kò ṣe èmi nìkan.
Ní ọ̀la ẹ̀wẹ̀.
Ní ọ̀la ẹ̀wẹ̀.
Ni a sì tún pè mí pẹ̀lú.
A sì tún pè mí pẹ̀lú.
Ọba láti wá sí ọ̀dọ̀ rẹ̀.
Ọba láti wá sí ọ̀dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n gbogbo wọ̀nyí.
Ṣùgbọ́n gbogbo wọ̀nyí.
Kò dí nǹkan kan fún mi.
Kò dí kankan fún mi.
Níwọ̀n ìgbà tí mo bá rí Mọ́dékàì.
Níwọ̀n ìgbà tí mo bá rí Mọ́dékàì.
Ará Júdà nì.
Ará Júdà nì.
Tí ó jókòó ní ẹnu ọ̀nà ilé ọba.
Tí ó jókòó ní ẹnu ọ̀nà ilé ọba.
Nígbà náà ni Sérésì aya rẹ̀.
Nígbà náà ni Sérésì aya rẹ̀.
Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Wí fún pé.
Wí fún pé.
Jẹ́ kí a rí igi kan.
Jẹ́ kí a rí igi kan.
Kí ó ga ní 50 ìgbọ̀nwọ́.
Tí ó ga ní 50 ìgbọ̀nwọ́.
Tí ó ga ní 50 ìgbọ̀nwọ́.
Tí ó ga ní 50 ìgbọ̀nwọ́.
Àti ní ọ̀la.
Àti ní ọ̀la.
Ní kí o bá ọba sọ̀rọ̀.
Ní kí ọba sọ̀rọ̀.
Ní kí o bá ọba sọ̀rọ̀.
Ní kí o bá ọba sọ̀rọ̀.
Kí a so Mọ́dékàì rọ̀ sí orí rẹ̀.
Kí a so Mọ́dékàì rọ̀ sórí rẹ̀.
Ìwọ ó sì fi ayọ̀ bá ọba lọ sí ibi àsè.
Ìwọ ó sì fi ayọ̀ bá ọba lọ síbi àsè.
Nǹkan yìí dùn mọ́ Hámánì.
Nǹkan yìí dùn mọ́ Hámánì.
Ó sì rí igi náà.
Ó sì rí igi náà.
Amen.
Amen.
Tá bá wo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní báyìí nípa Hámánì àti Mọ́dékàì, ẹ má gbàgbé pé àti ń bá bọ̀ níbi tí Mọ́dékàì, Hámánì ti gbé ìgbésẹ̀ láti pa gbogbo àwọn tó jẹ́ Júù, tí ó sì kọ̀wé ránṣẹ́ káàkiri, tí Mọ́dékàì náà wá gbọ́ tó lọ bá Ẹ́sítérì. Mo pè tí ẹ bá rántí, ẹ rí pé ibi tí a ti gbé bá bọ̀ nìyẹn ní àwọn ìparí ọdún yẹn. Gbogbo àwọn ìgbésẹ̀ tí Mọ́dékàì gbé àti ìgbésẹ̀ tí Ẹ́sítérì gbé kó tó di wípé ó lọ rí ọba. A rí pé nínú rírí tó lọ rí ọba yẹn, tí ẹ bá gbàgbé, òun náà ni pé ó pe àsè, ó sọ pé ọba àti Hámánì, àwọn méjèèjì lòún fẹ́ mọ rínú àsè wọn. A sọ fún wa pé nígbà kìíní, nígbà kejì, nígbà kẹta ni ó pe ọba àti Hámánì láti wá síbi àsè yẹn. So níbí báyìí, à ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn kan náà. A rí pé ní ẹsẹ̀ kẹsàn-án sọ pé nígbà náà ni Hámánì jáde lọ ní ọjọ́ náà tayọ̀tayọ̀ àti pẹ̀lú inú dídùn. Ṣùgbọ́n nígbà tí Hámánì rí Mọ́dékàì ní ẹnu ọ̀nà ilé ọba pé kò dìde dúró, bẹ́ẹ̀ ni kò pa ara rẹ̀ dà fún òun, Hámánì kún fún ìbínú. Hámánì kún fún ìbínú sí Mọ́dékàì. Ẹni ẹ̀ wò kan, ó lọ síbi àsè, ó jẹ, ó mu, inú rẹ̀ dùn dáadáa, ara rẹ̀ tún yá wípé òun ni wọ́n pàtàkì tó báyìí. Wọ́n wá ṣe àsè tán, wọ́n jẹ tán, wọ́n mu tán, wọ́n ní wọ́n lọ sílé pẹ̀lú ayọ̀. Ó wá rí Mọ́dékàì lẹ́nu ọ̀nà gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ níbi tí wọ́n jókòó sí, nítorí pé ẹnu ọ̀nà ilé ọba lòun tí wọ́n jókòó sí ẹ̀ níta. Inú rẹ̀ wá bàjẹ́ nítorí pé Mọ́dékàì ò dìde nígbà tí ń bọ̀. One, two, nítorí pé Mọ́dékàì kò tiẹ̀ mira pàápàá, kò tiẹ̀ sí bẹ́ẹ̀ ni pé èèyàn mọ̀ pé ni, kò tiẹ̀ sí bẹ́ẹ̀ ni pé òun mọ̀ pé ẹnìkan ṣe kí ni, ẹnìkan bọ̀ tó jẹ́ gbákejì ọba. Ìtò múnú bí Hámánì nìyẹn o. Ẹ sọ fún mi, ẹni tí ń jókòó lẹ́nu ọ̀nà níta ọba bí alágbe, èkìsà níbẹ̀ lọ́rùn rẹ̀ o. Òun tí wọ́n ń jẹ pẹ̀lú ọba, tí ń wọ aṣọ lówó ńlá, tí ń wọ bàtà lówó ńlá, tí ń mu pẹ̀lú ọba, tí ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ọba, inú tún máa bí sí ẹni tẹ́ pé òun tún ṣàgbé jẹun. Number one, ó tún jẹ́ ẹni tí a kó lẹ́rú. Number two, ó tún jẹ́ ẹni tó tún wọ àkísà. Amen. Ṣé ẹ ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gangan ni wọ́n fi ọwọ́ ara wọn sọ ipò ìjọba àti àga ìjọba wọn nù, èyí tí Ọlọ́run fi wọ́n jẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fi ọwọ́ ara wọn sọ ọ̀pá àṣẹ wọn nù. A rí pé ibi báyìí gangan gangan ni Hámánì ti bẹ̀rẹ̀ sí dákún ìṣòro ayé ara rẹ̀ níwájú Mọ́dékàì. Ìgbéraga, ìmọ̀tara ẹni, ìfẹ́tara ẹni nìkan.
Eléyìí kìí ṣe fún ẹni tá à ń pè ní ọmọ Ọlọ́run. Eléyìí kìí ṣe fún ẹni tí ó ṣe kí ni bẹ́ẹ̀ ti pè tó sọ wípé òun fẹ́ wà ní ipò ọba tí Ọlọ́run yan òun sí nígbà tí ó dá ènìyàn ní ìjọ́ kẹfà. Ẹni tó bá ti ní ìgbéraga, dandan ni yóò jẹ́ ẹni tí máa bínú ọmọ ẹnìkejì, tí máa kórìíra ọmọ ẹnìkejì, kì í ní tẹ́lọ́rùn nínú ohun gbogbo tí ó bá ṣe. Kò sí ohun kan tí yóò ní tí yóò tẹ́ lọ́rùn, kò sí ohun kan tí yóò ní tí yóò tó. Bó ti wù kó ní gbogbo ọrọ̀ ayé yìí tó, tó bá rí ẹnìkan tí ó wà tí ẹ pé òun ló tòṣì jùlọ láyé àti ní ọ̀run, tó yẹ pé lẹ́yìn rẹ̀ kò sẹ́nìkan tó tòṣì lọ, kọ́dà kankan mọ́ ìlàsọ̀ wò kan pé ìrìn ní òwò, yóò sì tún máa bínú rẹ̀ nítorí pé kí ni yóò mọ̀ sọ pé kí ló tó tó fi wà láyé. Amen. Èyí sọ fẹ́mi àti ẹ wípé kí ni, má ṣe jẹ́ nìkan tí ó gbẹ́kẹ̀lé ènìyàn. Tó bá wò wípé ènìyàn, lágbájá èèyàn mi ni, lágbájá ọ̀rẹ́ mi ni, lágbájá bó ṣe bá ṣe súnra rẹ̀, lágbájá ó ṣe kíní fún mi, ẹ̀rín ló lè máa rí sí ọ, ó rẹ́rìn sí ọ lóòótọ́, ṣùgbọ́n kò dájú wípé ó fẹ́ràn rẹ dénú. Sọ tó bá fi lè gbẹ́kẹ̀lé ènìyàn, ó ti kú nígbà tí ó wà ní ààyè. Ìjọ tó ṣubú tájọ sínú kòtò nìkan ló kù. Mo máa sọ ní gbogbo fún àwọn ènìyàn, máa ń ṣọ́ra ní gbogbo gbà pẹ̀lú gbogbo àwọn tí ó bá wà ní àyíká rẹ̀. O ò lè mọ àwọn wo ni àwọn tí wọ́n wá ìpalára rẹ̀ àbí àwọn tí wọ́n wá àlàáfà fún ayé rẹ̀. So ìdí tó jẹ́ wípé ní gbogbo ọjọ́ ayé rẹ̀, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń rìn nínú ìfẹ́ ta ni o? Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti lóru nínú ọ̀rọ̀ Ọlọ́run láti máa mọ kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé, kí ni ìrìn tó yẹ kó rìn, kí lóhun tó yẹ kó ṣe àti ohun tí kò yẹ kí o ṣe. Ibo ló yẹ kó jókòó sí, ibo ni kò yẹ kó jókòó sí, ibo ló yẹ kó rìn sí, ibo ni kò yẹ kí o rìn sí. Nítorí pé nípa ìdarí Ọlọ́run yìí, ibẹ̀ ló ti mọ bọ́ lọ́wọ́ gbogbo àwọn afinúfẹ́ni, àwọn afojúfẹ́ni, wọ́n fi ọkàn fẹ́ni. Amen. Àmọ́ iye ìyá tó yẹ pé òun gangan ní sí ọmọ rẹ̀, tí ń fìyà jẹ ọmọ rẹ̀. Àmọ́ iye bàbá jẹ́ pé òun gangan ní fìyà jẹ ọmọ rẹ̀. Àmọ́ iye ọmọ jẹ́ pé òun ní fìyà jẹ àwọn òbí rẹ̀. Àmọ́ iye ọkọ jẹ́ pé òun ní fìyà jẹ ìyàwó rẹ̀. Àmọ́ ìyàwó jẹ́ pé òun ní fìyà jẹ ìyàwó ní fìyà jẹ ọkọ. Àmọ́ iye ọkọ jẹ́ pé òun ní fìyà jẹ ìyàwó. Amen. Ṣùgbọ́n wọ́n yẹ kọ sórí ènìyàn, wọ́n sì kọ sí gbáyé ènìyàn, èyàn ò lè rí. Ìtọ́ pé ìta bá sọ pé ènìyàn, inú ni ènìyàn wà, kì í ṣe ìta. So Ọlọ́run nìkan tó wá mọ ohun gbogbo yẹn, òun nìkan ló lè ṣáàjì, ló lè jẹ́ ààbò rẹ̀. Abálájọ tí orin Dáfídì fi sọ nínú 91 tí ìbá sì wípé Olúwa ní olùṣọ́-àgùntàn, Olúwa ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ẹni jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo yóò máa ṣe kíni? Yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ìyẹn pé ẹni tó jókòó ti Ọlọ́run, ẹni tó dúró ti Ọlọ́run, ẹni tó bọ́ lọ́rùn rìn, ẹni tó rìn nínú òfin Ọlọ́run, òun ni ó wà ní abẹ́ ààbò tó dájú. Ìjọ yẹ pé ẹnikẹ́ni ò lè là kọjá, ẹnikẹ́ni ò lè wó, ẹnikẹ́ni ò lè bàjẹ́, ẹnikẹ́ni ò lè dá, bóyá tí ń pè wọlé sí lára. Amen. Abalajọ tó fi jẹ́ wípé bí Hámánì ṣe ń bínú tó nítorí ọ̀rọ̀ Mọ́dékáì, síbẹ̀síbẹ̀ àti mú Mọ́dékáì ò nira fún Hámánì. Nítorí pé Mọ́dékáì òun wà lá, ó jókòó níbi kọ̀kọ̀, ta ni o? Ọ̀gá ògo. Amen. So, à ń tẹnumọ́, a tún wà lórí ọ̀rọ̀ Hámánì. Ẹ jẹ́ ká wò ó, ẹ wo bó nínú rẹ̀ sì lè bàjẹ́ nítorí pé ó rí ẹnìkan tó ń jókòó níta lẹ́nu ọ̀nà tí ó jẹ́ pé a tún kó lẹ́rú, òun tí wá ń jẹnu ọba, tí ń jẹ pẹ̀lú ọba, tí ń mu pẹ̀lú ọba, tó ń wọṣọ tó dára, tó nílé tó dára, tí wọ́n tún bínú rẹ̀. Tí ẹ bá ṣe pé èèyàn bá jó ní ìgbéraga ènìyàn, tí ẹ bá ṣe pé èèyàn bá jẹ́ elérò búburú, tí ẹ bá ṣe pé èèyàn bá jẹ́ ìkà ènìyàn, tí ẹ bá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó jẹ́ ọ̀dájú ènìyàn, ó ní ohun gbogbo, ṣùgbọ́n ẹni tí ó wà ní nǹkan kan, inú rẹ̀ tó ń bí. Ìyẹn ni pé bó ṣe wà gangan, tó bá ṣe ṣe gan, ọba gangan tó fi jẹ igbákejì gan kọ̀kọ̀ láti yin ọba lọ́rùn kó o fi gba ipò ọba. Amen.
Nígbà tí mo wò ó, tí mo rò ojoojúmọ́, mo máa ń rò nípa ọ̀rọ̀ Hámánì yẹn. Mo kíyèsí pé ó túmọ̀ sí pé tó bá tó ríṣẹ́ ṣe tán lórí ọ̀rọ̀ Hámánì àti Mọ́dékáì àti àwọn ènìyàn rẹ̀, tó bá rí wọn pa tán, kò sígbà tí ò ní sọ wípé òun ó gba ipò ọba mọ́ ọba lọ́wọ́, àbí kó sọ pé òun yí ọba lọ́rùn kóun lè gba ipò rẹ̀. Nítorí pé irú àwọn ẹni bẹ́ẹ̀, ní tí wọ́n máa ń dúró lórí ni wípé káwọn jẹ́ aláṣẹ lórí gbogbo ènìyàn pátápátá àbí lórí àgbáyé. Nítorí pé onígbéraga ènìyàn ni wọ́n. Ò lè jó nígbéraga kí ipò ọba tọ́lọ́ yàn ọ́ sí kò ráyè jókòó níbẹ̀, kò lè ṣeéṣe. Onígbéraga ènìyàn kì í ní àǹfààní àti lè lo ipò ọba tọ́lọ́ yàn sí. Ipò ọba tí àwọn ènìyàn bá yàn ló lè ní àǹfààní àti lò. Ipò ọba tó bá yanra rẹ̀ sí ló lè ní àǹfààní àti lò. Ṣùgbọ́n èyí tọ́lọ́run yàn tó fìyàn jẹ nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni, ẹni tó bá jó ní ìgbéraga kò lè rí lò. Ìyẹn jẹ́ number one. Number two, kò lè fìgbà kan láyọ̀. Ojoojúmọ́ ni ó máa wà nínú ìbànújẹ́. Yẹ pé tó bá láyọ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì, nígbà tí ó bá tó ìṣẹ́jú 3, ìbànújẹ́ ó tún ṣe kí ni? Ìbànújẹ́ ó tún dé bá, ìbànújẹ́ ó tún wọnú ọkàn rẹ̀. Amen. So ìwọ tó bá fẹ́ mọ láyọ̀ ní gbogbo ìgbà, tó bá fẹ́ mọ nínú dídùn ní gbogbo ìgbà, nígbà tó bá rí gbogbo ènìyàn, nígbà tó bá rí àwọn nǹkan tí ń kọjá lọ nínú ìlú, tó bá fẹ́ máa jẹ́ ẹni tó yẹ pé ìgbà gbogbo ni yóò máa ní ẹ̀rín ayọ̀ lẹ́nu, yóò máa ní ìdí pàtàkì láti yan Ọlọ́run lógo, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run nípa ìrera rẹ sílẹ̀, nípa fífẹ́ràn gbogbo ènìyàn, nípa nínítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo tí o ní. Ẹgbọ́n tá a sọ nípa rẹ̀, ó ní ẹnu ọ̀nà. Ṣùgbọ́n nígbà tí Hámánì rí Mọ́dékáì ní ẹnu ọ̀nà ilé ọba, kò sì dìde dúró, bẹ́ẹ̀ ni kò pa ara rẹ̀ dà fún òun. Hámánì kún fún ìbínú sí Mọ́dékáì. Ó kún fún ìbínú. Sẹ́ẹ̀ mọ́ tó mọ̀ pé ó kún fún ìbínú? Kí ni tó mọ̀ pé èèyàn kún fún ìbínú? Inú bí yẹ kí bó ṣe rí Mọ́dékáì tí Mọ́dékáì jókòó tí ò padà dà ní láti ṣe kíni, láti dìde fún òun, kò tiẹ̀ ṣe mistake kan, kò tiẹ̀ sọ pé kó wọ́n jẹ́ rọra ṣe báyìí gan fún gan, kò tiẹ̀ ṣe pàpà. Ó wá kún fún ìbínú sí Mọ́dékáì. Tí ẹ bá ṣe nítorí rẹ ti burú, àìrú gbogbo ìgbádùn tó jẹ yẹn kò wá tẹ́ pé ó ti tán o, yóò tún padà wá jọ́ kejì láti wá jẹ, yóò tún láti wá jẹ ìgbádùn mi pẹ̀lú ọba. Sọ ẹ yẹ kí nínú tó máa bàjẹ́ nítorí pé ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo kò dìde láti sọ pé sọ ọba o, ẹ pẹ̀lẹ́ o. Nítorí wọn ò ti lè sọ ni Mọ́dékáì ò ti lè sọ fún mi pé ah, ẹ rọra ọ̀sà, ẹ rọra, ẹ kú gbádùn, ọlọ́jẹ̀ ọkọ ọlọ́jẹ̀ kẹ́ ẹ lo ipò yín pẹ́ lásán, ọwọ́ tí ń bínú sínú o. Àbí kí Mọ́dékáì kó tẹ̀ dìde dúró kó sọ pé kó òun fi kọjá, ìdí ń bínú sí nìyẹn o. Ṣé ìdíje tí Mọ́dékáì ó dúró, ṣé ni yóò fi kún àkókò tí ó lò nínú ipò ọba, àbí yóò fi kún ẹ̀mí rẹ̀, ìpè kẹ́mi ló fi gùn sí ni? So èyí jẹ́ kó dímọ̀ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni, tá a bá ti jó ní ìgbéraga ènìyàn, tá a bá ti jẹ́ ẹni tí ó jẹ́ pé ìmọ̀tara ẹ̀ nìkan, tá a bá ti jẹ́ ẹni tí kò bá ti fẹ́ràn mi nìkejì ó, ẹni tó bá jẹ́ ẹni tí irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa jẹ́ òmùgọ̀, dìdìrìn, àìlọ́pọlọ, wọn èrí náà rí ọjọ́ iwájú wọn. Irú àwọn ilé mọ̀ pé ní afọ́jú. Afọ́jú ẹ pé àwọn èèyàn wọ́n mọ̀ mú wọn rìn káàkiri lójoojúmọ́, wọn ń yálẹ̀, ó ń ríran, ṣùgbọ́n wọ́n fọ́jú. Nítorí wípé kí ni? Nípa ṣíṣe ìbínú ọmọ ẹnìkejì, nípa kíkóró ọmọ ẹnìkejì, nípa wípé kí ni, rírí ọmọ ẹnìkejì pé ó ní nǹkan tí wàá ń bẹ nínú, ó túmọ̀ yóò mọ̀ mú kí ìtọ́ yẹ kó rò kó pàtì, kó a mọ̀ mójú, kó a mọ̀ ro nǹkan tí ó yẹ kó ṣe kí ni o, tí ó yẹ kó rò. Ẹ̀yin tí báyìí sì ti ń ro nǹkan tí ó yẹ kó rò, kò sí àní-àní, ìtọ́ yẹ kó mójútó kò ní ṣe kí ni, ìtọ́ yẹ kó mójútó yóò ṣe kí ni. Ṣé kò yẹ kó mójú ìtọ́ àkókò tí fi ń bínú sí Mọ́dékáì yẹn, tí inú ẹ fi rú sí Mọ́dékáì, àkókò tí yẹ kó mọ fi ronú wípé bóòlù ó ṣe rìnrìn àjò títọ̀ lá ni o láti wá bá ọba, àti pé gangan ètò ẹ̀kọ́ àkókò tó yẹ kó mọ fi wádìí wípé àṣẹ tí Ẹ́sítérì ń ṣe yẹn fún òun àti ọba yẹn, kí nìdí àbájọ? Yóò ní kankan tí Ẹ́sítérì ṣe kí ni o tó fi sùn. Yẹn ni pé yóò ní kankan tí Ẹ́sítérì fi dá tó fi ń ṣe àṣeyẹ fún òun àti ọba, kìí ṣe lásán. Ṣùgbọ́n nítorí ìbínú àti ìrònú rẹ̀ sí Mọ́dékáì ní ojoojúmọ́, kò jẹ́ kí ó lè ráyè láti mójútó gbogbo nǹkan wọ̀nyí.
Kò ní jẹ́ kó fún láǹfààní láti lè mójútó, láti lè wádìí wípé, ah, bí wọ́n ti ń pè, kí ni tí ó ti bẹ̀ jáde àti pé kí ni tí Ẹ́sítérì gangan fẹ́ béèrè lọ́wọ́ ọba tó fi ń ṣàdúrà sí pé kò lè jẹ́ lásán. So ẹni tó bá ti wà, tó bá ti jẹ́ onínú bí abínú ọmọ ẹnìkejì, ẹlẹ́rò búburú sọ́mọ ẹnìkejì, ẹni tó bá ti jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni ìgbéraga bá ti wà fún, ìfẹ́ tara ẹni bá ti wà fún, kò sí àní-àní, afọ́jú ni. So kò lè ríran rí ọjọ́ ọ̀la. Ẹni tí ó sì lè ríran rí ọjọ́ ọ̀la, kò sí tàbí ṣùgbọ́n kankan bẹ́ẹ̀. Àga ọba tí Ọlọ́run ti fi, tọ́lọ́run ti gbé fún tó fi jókòó lé lórí ní ọjọ́ kìíní nínú iṣẹ́ ọjọ́ kẹfà, yóò bọ́ sọnù mọ́ lọ́wọ́. Ẹni tó ti ṣe ti bọ́ sọnù mọ́ lọ́wọ́ àti gbà padà yóò nira fún un. Kò tẹ̀ dájú pé yóò tẹ̀ rí gbà gan. Nítorí pé tí ó bá gbà padà, tẹ̀bí Ọlọ́run náà ni ó ṣe alátìlẹyìn fún láti gbà padà. Amen. Ọlọ́run ni yóò ṣe kí ni? Yóò ṣe alátìlẹyìn fún láti gbà padà. Ọlọ́run tí yóò ṣe alátìlẹyìn fún láti gbà padà náà ni kò ṣe ìfẹ́ rẹ̀. Nítorí pé Ọlọ́run kì í wà pẹ̀lú, kí Ọlọ́run kì í bá àwọn ènìyàn tó bá ti jẹ́ onígbéraga, abínú ẹni, akórè ọmọ ẹnìkejì, àìtítọ́ ọmọ ẹnìkejì, ẹni tí kì í rí, tí èrò ọmọ ẹnìkejì kí inú ròdùn yẹn, Ọlọ́run kì í sábà darapọ̀ mọ́ wọn, kì í bá wọn ṣe. Ìdí lọ́fà tó sọ wípé kí ni ojú Olúwa kan sí àwọn ènìyàn búburú, ṣùgbọ́n Ọlọ́run mọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n àwọn èèyàn búburú ni yóò ṣègbè. Yẹn pé ojú Olúwa ìmọ̀ wo àwọn ènìyàn tí wọ́n jẹ́ olótìtọ́ àti olódodo, ṣùgbọ́n àwọn èèyàn búburú ló pa ojú rẹ̀ mọ́ kò ní ara wọn. So Ọlọ́run kì í rí títí wọ́n rò, kì í tiẹ̀ mọ̀ pé ẹnìkan bẹ láyé gan nítorí ìwà búburú wọn. So èmi àti ẹ, ohun tá à ń sọ fún wa ni wípé kí ni, ẹ má sì jẹ́ ká jẹ́ nìkan tó jẹ́ wípé kí ni, ì máa ń bínú sí ọmọ ẹnìkejì, àbí tí máa ń ro tí ọ̀dà sọmọ ẹnìkejì, àbí tí máa ń kórìíra ọmọ nìkejì. Ẹ má ká jẹ́ ẹni tó ń jowú ọmọ ẹnìkejì ní ọ̀nà tí ó gbà wu Ọlọ́run. Nítorí pé tá a bá sọ nípa owú, a rí i pé owú jíjẹ kì í ṣe nǹkan tó burú, nǹkan tó dára ni. Ṣùgbọ́n ká máa jowú lọ́nà tó gbà wu Ọlọ́run, òun ni nǹkan tó dára. Amen. So síwájú sí i, lẹ́yìn ìgbà tí Hámánì bínú nítorí pé Mọ́dékáì ò dìde fún un, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ó mú un mọ́ra, ó wá ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kò ṣe òun. Kò ṣe bẹ́ẹ̀ ni pé n tí Mọ́dékáì ṣe sóun bí òun nú. Kò ṣe bẹ́ẹ̀ ni pé n tí Mọ́dékáì ṣe òun dùn òun. Iná làásọ fi sọ wípé kí ni, Hámánì sì kún fún ìbínú sí Mọ́dékáì, ó ní ó sì pa mọ́ra. Ó pa mọ́ra yẹn pé kò jẹ́ kí Mọ́dékáì mọ̀ pé tóun ṣe bínú, bẹ́ẹ̀ ni kò jẹ́ káwọn èèyàn náà kí wọ́n mọ̀ pé n tí Mọ́dékáì ṣe kò dùn mọ́ òun inú. Ó pa mọ́ra, ìwọ̀n arẹ́rìn kékeré bí àwọn ẹni kà, àwọn ẹni bí ẹni búburú sí mọ́ ṣe nù. Mo fi mọ́ sọ fún àwọn ẹni gbogbo tó ń bá rí àwọn èèyàn tí wọ́n ń rẹ́rìn sí ọ, ìyẹn ò túmọ̀ sí wípé wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ràn rẹ̀. Tó bá rí àwọn èèyàn tí wọ́n lọ́yàyà sí ọ, ìyẹn ò túmọ̀ sí wípé wọ́n ń ro tó da sí ọ. Tó bá rí àwọn èèyàn tí wọ́n ń súre fún ọ, tí wọ́n ń gbàdúrà fún ọ, kò túmọ̀ sí wípé wọ́n fẹ́ràn wọ́n fi gbàdúrà fún ọ. Àmọ́ àwọn ènìyàn tí wọ́n sọ tí wọ́n mọ súre fún ọ, tí wọ́n mọ gbàdúrà fún ọ, tó jẹ́ pé nínú ọkàn wọn, wọ́n fi ọ́ gégùn ni, èpè ni wọ́n gbé ọ sẹ́ nínú ọkàn wọn. So Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí ó ṣe gbáralé, tí mọ́ tí kì í dalẹ̀ ẹni. Síwájú ó ní, ṣùgbọ́n Hámánì kó ara rẹ̀ ní ìjánu nígbà tí ó sì dé ilé, ó ránṣẹ́ lọ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ àti Séréṣì aya rẹ̀. Ẹgbọ́n kan, ó kó ara rẹ̀ ní ìjánu, kò wí kankan fẹ́ni kankan. Ó ṣe bí ó yan lọ, ó wá ń rẹ́rìn lọ gẹ́gẹ́ bí ẹni tí inú rẹ̀ dùn lóòótọ́, gẹ́gẹ́ bó ṣe ń bọ̀ láti inú ilé. Níwọ̀n bá tó jẹ́ pé irọ́ ni, ṣùgbọ́n nígbà tó délé, ó ké sí àwọn ọ̀rẹ́ rẹ̀, ó ké sí aya rẹ̀, ó wá rojọ́ dálẹ̀ fún wọn. Ibi tó ti gbé mọ̀ yìí pé o gbọ́dọ̀ mọ̀ ṣọ́ra fún ènìyàn ni. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ nígbà tó rojọ́ dálẹ̀ fún àwọn ènìyàn rẹ̀, àwọn aya rẹ̀ àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Hámánì sì ròyìn ògo rẹ̀, ògo ọrọ̀ rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀ àti nínú ohun gbogbo tí ọba fi gbé ga, àti bí ó ti gbé òun ga ju àwọn ìjòyè àti àwọn ọmọ ọ̀dọ̀ ọba lọ. Hámánì sì wí pé, àní Ẹ́sítérì ayaba kò mú kí ẹnikẹ́ni kí ó bá ọba wá sí ibi àsè tí ó ti ṣe, bí kò ṣe èmi nìkan. Ẹ gbọ́, Ẹ́sítérì kò pe ẹnìkankan lẹ́yìn Hámánì àti ọba nìkan. Ṣé ọlá eléyìí kò tí tó lọ́tọ̀? Ṣé ọlá eléyìí kò tí tó lọ́tọ̀? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì tún bínú, bẹ́ẹ̀ tí ń pè Mọ́dékáì síbẹ̀. Ní ọ̀la ẹ̀wẹ̀ ni a sì tún pè mí pẹ̀lú ọba láti wá síbi sí ọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí kò dí nǹkan kan fún òun níwọ̀n ìgbà tí mo bá rí Mọ́dékáì ará Júdà ni, tí ó jókòó ní ẹnu ọ̀nà ilé ọba. Ẹgbọ́n tó wí, tí ẹ bá ṣe wèrè, asínwó ènìyàn. Gbogbo ọlá ọba gbéga ju gbogbo àwọn ìjòyè yòókù lọ, ọba fẹ́ràn rẹ̀ ju gbogbo àwọn ìjòyè yòókù lọ, ọba dá láre ju gbogbo àwọn yòókù lọ, ọba gbéga gidigidi. Ẹ́sítérì náà tún yan òun àtọba nìkan láti wá máa jẹ nínú àsè tí ń ṣe láti bí ijọ́ mélòó kan wá. Ó ní gbogbo wọ̀nyí kò jẹ́ kankan fóun. Ohun tó ń ṣe kinní fóun gangan ni gangan ni wípé kíni ìwà tí Mọ́dékàì ń wù sí òun, wípé kò mọ tẹríba fóun, kò mọ sọ pé kábíyèsí o, ẹ rọra o, ẹ lò pò yẹpẹ o. Ẹ wá dúró nǹkan tó kà pẹ̀lú ìdálọ́ tá a fi fún un. So tíyẹn bá ti jẹ́ ẹni bí onígbéraga, bí ayé yẹn sì máa ń rí nìyẹn. Kò sí ipò tó lè wà, ipò tó lè wà yẹn kò lè jẹ́ ìdùnnú fún un. Kò sí gbogbo tó lè ní láyè, ìbànújẹ́ ni ọmọ fi lò. Ìbànújẹ́ ni ọmọ fi ṣe kíni ni ọmọ fi lò. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀. Ó wá ní nígbà náà ni Sérésì, ìyẹn aya rẹ̀, àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ wí fún un pé, jẹ́ kí a rí igi kan. Ẹ gbọ́, jẹ́ kí a ṣe kíni? Ká rí igi kan, igi kan kí ó ga ní 50 ìgbọ̀nwọ́, ìyẹn pé gíga rẹ̀ sókè ní 50 ìgbọ̀nwọ́. Àti ní ọ̀la ní kí o bá ọba sọ̀rọ̀, kí o sì so Mọ́dékàì rọ̀ sí orí rẹ̀, ìwọ ó sì fi ayọ̀ bá ọba lọ sí ibi àsè. Nǹkan yìí dùn mọ́ Hámánì, ó sì rí igi náà. Ṣe rí wípé ayé ẹni tí bá ti mọ́ ṣiṣẹ́ ibi, ayé ẹni tó bá ti jó ní ìgbéraga, ayé òkú ni, ayé tí ò dá ni. Adúrú gbogbo nǹkan dáadáa tó ń gẹ́gẹ́ ti kàlẹ́ ṣáájú pé ọba ṣe ṣe pẹ̀lú bí Ẹ́sítérì ṣe yan òun àti ọba láti máa jẹ níbi àsè rẹ̀, ó rí pé gbogbo nǹkan wọ̀nyí kò já mọ́ kankan. Ìmọ̀ràn tí wọ́n á sọ pé kó lọ rí igi kan kalẹ̀ láti sórí Mọ́dékàì rọ̀ yẹn, òun ló wá jẹ́ nǹkan tó múnú rẹ̀ dùn. Kó pànìyàn, wọ́n ní kó pànìyàn, kó pànìyàn, ó jẹ́ ìdùnnú rẹ̀. So ibi jáde gbé bọ̀ wípé àwọn tá à ń pè ní àwọn oníṣẹ́ ibi, wọn ò sí lára àwọn tíyàn mọ́ bá ṣàwàdà. Tí wọ́n máa ń sọ wípé Ọlọ́run ta lẹ́ni tó ń pera rẹ̀ ní ayọ̀lẹ́nu ayé mi, ohun tí ọba gbà ní kó gbà, ohun tí ọba ná ní kó ná, Olúwa bá mi yín lọ́rùn pàdánù. Àwọn èèyàn máa ń sọ wípé àdúrà tí ọ̀dà ni, kò yẹ kí wọ́n gbàdúrà wípé kí Ọlọ́run kó yí ọ̀tá lọ́rùn. Ọ̀tá tó ń wò yẹ, òun ò fìgbà kan láàánú lójú. Ìtàwọn ẹ̀sà àmọ́ tẹnumọ́ tó ní pé Jésù sọ wípé nígbà tí àwọn ẹ̀bá tí a kọ́ mọ̀ gbàdúrà fáwọn ọ̀tá rẹ̀, òótọ́ ní ká mọ̀ gbàdúrà fáwọn ọ̀tá, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀tá. Wọ́n gbọ́dọ̀ náà ẹ yẹ ká máa sọ fún wọn wípé ọkàn òkúta tí ń bẹ nínú rẹ̀ kọ́ lọ́n kọ́ sọ́jọ́ ọkàn ẹran, òótọ́ ni. Ṣùgbọ́n àwọn èèyàn ti gbàgbé, àwọn èèyàn ti gbàgbé wípé kí ni Ọlọ́run gangan fúnra rẹ̀ ó ti sọ níbì kan tó sọ fún Sọ́ọ̀lù ọba wípé wo ilẹ̀ Amálékì yìí, ó yá lọ pa wọ́n run àti ènìyàn àti ẹranko tí ń bẹ níbẹ̀, nítorí pé kí ni ọ̀tá ni wọ́n jẹ́ fún Ísírẹ́lì. Ẹgbẹ́ àwọn ọ̀tá, àwọn kan bẹ tó yẹ pé àwọn ọ̀tá títí wọn, wọn ò ṣe tá àti ronú pìwàdà, àwọn títí wọn kí wọ́n bá ti yàn jẹ yẹn yàn ni. So irú àwọn ẹni bẹ́ẹ̀ ò lè gbàdúrà ronú pìwàdà fún wọn, kò lè ṣeé ṣe. Àdúrà pé kí wọ́n parun ló lè gbà fún wọn, kó lè bá aráyè lo ìjọba tọ́lọ́run ti yàn fún ọ, tọ́lọ́run ti gbé ọ sí. Tó bá fẹ́ gbádùn ìjọba tọ́lọ́run yàn sí ọ, ọ̀nà kan ṣoṣo ni gbogbo àwọn tí wọ́n pera wọn tà yẹn, àfi kó sọ kó béèrè ikú fún wọn, kọ́lọ́run kó mú wọn kúrò lójú ọ̀nà rẹ, kó pa wọ́n dànù, kó fi wọ́n ṣòfò dànù. Nítorí àwọn yẹn, àwọn tí wọ́n ti yàn, tí wọ́n ti yàn, tí wọ́n ti pinnu lọ́kàn wọn wípé níwọ̀n bàtà wọn bá sì ń bẹ láyé, àwọn ò ní jẹ́ kó ọ̀dọ́ náà lọ. Àwọn tí wọ́n ti pinnu lọ́kàn wọn wípé níwọ̀n bàtà wọn bá sì ń bẹ láyé, ipò ọba rẹ̀ wọn, àwọn ò ní jẹ́ kó jókòó níbẹ̀, àwọn ò sì jẹ́ kó rí lò. So irú àwọn yẹn, tó bá gbẹ̀mí wọn, kò sí ni àwọn ni wọ́n padà gbẹ̀mí rẹ̀. Ìrẹ́ náà ni lẹ́tí rí ìtí Hámánì ṣe. Ẹ wo bí inú Hámánì ṣe dùn nígbà tí wọ́n ń gbà nímọ̀ràn pé kó lọ pa ènìyàn. Ṣé òun ló dáa ni tó fẹ́ pa? Amen. So èyí sọ fún wa wípé ẹ má sì jẹ́ ká jẹ́ elérò búburú, ẹ má jẹ́ ká jẹ́ onígbéraga. Tó bá ti jẹ́ onígbéraga, kò sí àní-àní, ntí ó yẹ kó o ṣe, wàá ṣe kí ni o? Àwọn kan tó burú níwájú Ọlọ́run, wàá ṣe kí ni? Wàá máa ṣe. Ibi tọ́lọ̀ ní kó jókòó sí, ò ní lè jókòó níbẹ̀, kò lè ṣeé ṣe. Ibi tọ́lọ̀ fẹ́ kó rìn sí, ò ní lè rìn níbẹ̀, kò lè ṣeé ṣe. Àwọn.
Àwọn ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ kó o gbé, ò ní lè gbé, kò lè ṣeé ṣe, nítorí wípé kí ni, o ò lè ráyè láti máa mójútó àwọn nǹkan tí Ọlọ́run pa láṣẹ fún ọ, nítorí ìgbéraga àyà rẹ yóò mọ ro nǹkan tí ò da, àwọn nǹkan tí ò yẹ kó o rò. So àwọn nǹkan tí ò ní túmọ̀ lọ́mọ mójútó, tí ò ní kàn sí pẹ̀lú Ọlọ́run. Tọ́ba yìí ti rí báwọn, Sátánì fúnra ara rẹ̀ gangan, òun yóò padà wá jẹ́ alákòóso ẹ̀mí rẹ̀, yóò àmọ́ darí rẹ̀ sí àwọn ọ̀nà mìíràn tó yàtọ̀ sí tọlọ́run, nítorí pé Sátánì gangan fúnra ara rẹ̀ gangan gangan, òun kò wáyé àti ṣiṣẹ́ rere tẹ́lẹ̀. Number one. Number two, inú ń bí wípé Ọlọ́run dé ènìyàn láti fi jọba, so òun náà sì ń wá àwọn ènìyàn, òun náà sì wá láti mú gbogbo ènìyàn ṣubú kúrò níwájú Ọlọ́run. So tó bá ti jó ní ìgbéraga, kò sí àní-àní, Sátánì ó wọlé sí ayé rẹ̀. So má jẹ́ onígbéraga ènìyàn, kó má bàa bọ́ sínú páńpẹ́ Sátánì. Má jẹ́ ẹni tí ó ṣe kíni, tó kórìíra ọmọ ẹnìkejì àbí tó ń bínú ipò tí ọmọ ẹnìkejì bá wà, kó má bàa bọ́ sínú páńpẹ́ Sátánì. Tó bá fẹ́ gba àga ìjọba rẹ padà, èyí tọ́lọ́run ti fi ọ́ jókòó lé lórí ní ọjọ́ kẹfà nígbà tó dọ̀run àti ayé tán, rí wípé òun gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé tó fògo fún Ọlọ́run. Ọ̀nà kan ṣoṣo tó fi lè má gbà tó lè má gbà gbé ìgbé ayé rẹ̀ àti ìgbé ayé tó fògo fún Ọlọ́run kò ju wípé ìwọ náà jẹ́ni tí ó súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo gbà. Wo Mọ́dékáì tí Hámánì sí pété pèrò láti jẹ́ wípé kó lè gba ẹ̀mí rẹ̀, tínú rẹ̀ dùn nígbà tí wọ́n sọ pé kó lọ sọ̀rọ̀. Kò sọ́nà méjì tí Hámánì gbà fi borí Mọ́dékáì ju wípé kí ni, Hámánì ó dúró nínú ìfẹ́ Ọlọ́run, ó ń fi gbogbo ìgbà gbàdúrà, ó fi gbogbo ìgbà kànú ọ̀rọ̀ Ọlọ́run, ó fi gbogbo ìgbà rántí ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ fún wa pé ẹ má gbàgbé pé wọ́n kó wọn lẹ́rú ní nílùú tí wọ́n wà, ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe kó wọn lẹ́rú tó, kò dí wọn lọ́wọ́ láti máa rìn nínú ìfẹ́ àti àṣà àti ìlànà tọlọ́run. So ọ̀nà kan ṣoṣo tó lè gbà fi borí àwọn ẹni bí òun náà ni wípé kí wọn náà kó gbígbà gẹ́gẹ́ bí Mọ́dékáì ṣe gbégbé ayé, kọ́ ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí Mọ́dékáì ṣe rìn, nípa kíkànú ọ̀rọ̀ Ọlọ́run láìsinmi àti lásàrẹ̀, sísàsọ ọ̀rọ̀ Ọlọ́run láìsinmi àti lásàrẹ̀, yíyin Ọlọ́run lógo láìsinmi àti lásàrẹ̀, àti rírántí òfin àti àṣẹ rẹ̀, àti mímú wá ṣìṣe nínú ayé rẹ̀. Tó bá tó wá mú wá ṣìṣe nínú ayé rẹ̀, rí wípé kí ni, òun lo gbogbo ẹ̀ lọ́nà tó gbà fi ògo àti ìyìn fún Ọlọ́run. Jẹ́ni tó ń ro ire sí gbogbo ènìyàn, jẹ́ni tó nínú dídùn sí gbogbo ènìyàn. Má jẹ́ni tó yẹ pé kí ni, yóò mọ rí nǹkan mẹ́ni kejì tí ara rẹ̀ ọmọ gbóná, àbí tí ọmọ lépa wípé àfi òun, àfi òun, àfi òun. Gbogbo àwọn tí wọ́n sọ pé àfi àwọn, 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 wọ́n padà ṣòfò ni. Ẹ ẹ bóyá ti ń pè ẹ ẹ bóyá ti pè ẹ kíní Egypt, Farao, èyí tó sọ pé àfi òun, àfi òun, ẹ wo tó lọ parí ayé rẹ̀ sí inú òkun pupa, òun àtàwọn ọmọ ogun rẹ̀. Àti ọba kan náà bẹ tóun náà lọ jẹ ẹranko, tóun náà tó di ẹranko tó lọ jẹ nínú igbó, nítorí pé àfi òun, àfi òun, tó gbéraga. So gbogbo tó bá ti jó ní ìgbéraga, kò sí ni yóò di dàkúdà, nítorí pé ìbínú Ọlọ́run máa ń wà lórí irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Amen. Àwọn tí ìbínú Ọlọ́run bá sì ti wà lórí ayé wọn, kò sí àní-àní, wọ́n máa padà fọwọ́ ara wọn síra wọn ni. A rí nígbà tá a bá tẹ̀síwájú níbi tí Hámánì ti fọwọ́ ara rẹ̀ síra rẹ̀, igi tí Hámánì gbìn tó sọ pé òun fẹ́ so Mọ́dékáì rọ̀, orí rẹ̀ láti gbé sórí tiẹ̀ gangan rọ̀ sórí rẹ̀. So pẹ̀lú ògo títọ́ Ọlọ́run, tó bá ṣe ṣe bóyá ní ọ̀la àbí ní ọ̀túnla, á mẹ́nuba àárín yẹn. So títò ní ibi tí a ti gbé mẹ́nu dúró, tí a ti gbé dánu dúró ní kúkúrú ní kókó gbogbo ohun tí à ń sọ, òun náà ni wípé jẹ́ onírẹ̀lẹ̀, gbé ìgbé ayé mímọ́, jẹ́ olótìtọ́ nínú gbogbo, máa kàánú ọ̀rọ̀ Ọlọ́run, máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, máa gbàdúrà láìsinmi àti lásàrẹ̀, máa wá ojú rere Ọlọ́run ní gbogbo ìgbà. Nígbà tó bá ṣe lè, àga ìjọba ìtọ́lọ́run ti yàn ọ́, tí èsì pé yàn lọ yàn ọ́ ní ọjọ́ kẹfà ni, wàá gba àga yẹn padà, ọ̀pá àṣẹ yẹn yóò padà tẹ̀ lọ́wọ́ padà. Kìí ṣe pé ó gba àga yẹn padà, ó jókòó lórí ẹ̀ nìkan. Kìí ṣe pé ọ̀pá àṣẹ yẹn yóò padà tẹ̀ lọ́wọ́ nìkan tó wà gbà mú. No, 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 no. Ó lè máa rí àga yẹn lò, ó sì lè máa rí ọ̀pá àṣẹ yẹn lò, yẹn pé ó lè máa pàṣẹ, ó sì lè máa jẹ gàba gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yàn ọ́ láti jẹ gàba lórí gbogbo tí ó dá. Gbogbo àwọn tí wọ́n pẹ̀lú àwọn abínú ni, àwọn ọlọ̀tẹ̀, àwọn ìka ènìyàn yẹn, gbogbo wọn wọ́n di ọ̀kan lára àwọn tí Ọlọ́run dá pé kí ni ọmọ ìjọba lórí tẹ́ pé àrà tó bá wù ọ́ ló fi wọ́n dá. Wọ́n tó bá tí ì gba àga rẹ padà àti ọ̀pá àṣẹ rẹ padà, ìtọ́lọ̀ ti fi fún ọ ní ọjọ́ kẹfà ni, kò ṣeé ṣe láti ṣe kíni, láti fi wọ́n dára tó bá wù ọ́. Ó lè máa wọ pé tebí ènìyàn ni wọ́n rí pé tebí Ọlọ́run sọ pé kéèyàn máa pànìyàn. No, àwọn tí wọ́n ti kúrò ní ènìyàn, wọ́n ti di ẹranko àti igi àti èso, ọ̀kan nínú àwọn nǹkan tó dára. Gbogbo ẹni tó bá ti kúrò nínú òfin, tó bá ti di wípé ó ti bẹ̀rẹ̀ sí wùwà búburú, ìwà tí ò dáa, ó ti kúrò lára tá à ń pè ní ènìyàn tọ́lọ́run dá, ó ti di ọ̀kan lára àwọn ẹranko.
Ìdí tó fi jẹ́ pé tó bá ti fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn ohun tọ́lọ́run ní kéèyàn máa jọba lórí, o gbọ́dọ̀ máa gbé ìgbé ayé tó wu Ọlọ́run, kò sì mọ̀ sí gbogbo nínú ìfẹ́ rẹ̀. A rí pé nípa eléyìí, ó máa wà ní ipò ọba ìtọ́lọ́run ti yàn ọ́ láti ọjọ́ kìíní wá nínú iṣẹ́ ọjọ́ kẹfà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pá àṣẹ náà yóò sì máa wà lọ́wọ́ rẹ̀, tó sì lè máa rí lò ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Agbára àti okun ta nílò tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè máa gbé ìgbé ayé ọba, láti lè máa jẹ́ lọ ọ̀pá àṣẹ yẹn bó jáde bó ṣe, Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì dára fún wa, á sì lò pẹ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ìmọ̀ àti tàwọn ẹni bí kò sì ní jẹ́ olórí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní mìíràn tó tún fún mi láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́, láti lè jíròrò nínú ọ̀rọ̀ rẹ, àti láti lè ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ, àti láti lè mọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ nípa gbígbé ìgbé ayé mímọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àǹfààní mìíràn àti oore ọ̀fẹ́ mìíràn tó tún fún mi láti lè jẹ́ ẹni tí ó tún láǹfààní àti kà àti kẹ́kọ̀ọ́ àti jíròrò àti ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin ìyìn yọ, ògo yọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí Olúwa, mo dúpẹ́ fún àǹfààní mìíràn tó tún fún mi láti lè ní òye nípa yíyàgò fún gbogbo tí ń ṣe ẹ̀mí ìgbéraga àti ẹ̀mí èrò búburú sí ọmọ ẹnìkejì. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní mìíràn tó tún fún mi láti lè ní òye nípa yíyàgò fún ohun tí ń ṣe ìgbéraga, nípa yíyàgò fún gbogbo tí ń ṣe èrò búburú, àti nípa yíyàgò fún gbogbo àwọn ìbínú ọmọ ẹnìkejì, àti láti lè mọ àṣírí ìjìnlẹ̀ nípa àwọn ewu tó wà nínú rẹ̀ pẹ̀lú. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, àìmọye ọmọ ṣe o, ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé ìyìn yọ, ògo yọ, ìyìn yẹ orúkọ rẹ, ògo yẹ orúkọ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó dúpẹ́ nígbà kẹta ipò Ọlọ́run ọmọ ṣe, nítorí pé ẹ̀kọ́ rẹ tí mo ti gbọ́ yìí yóò so ọ̀pọ̀lọpọ̀ èso rere nínú ayé mi. Èmi gbọ́ lásán, bẹ́ẹ̀ ni yóò sì ní ìtumọ̀ rẹ̀. Nípasẹ̀ ẹ̀kọ́ yìí, ayé mi yóò bẹ̀rẹ̀ sí ní fọ́ togotogo. Àga ìjọba tí wọ́n ti fi gbé mi, tí wọ́n ti fi mi jókòó lé ní ọjọ́ kìíní, yóò padà bọ́ sí mi nídìí. Bẹ́ẹ̀ ni ọ̀pá àṣẹ yẹn yóò sì padà tẹ̀ mí lọ́wọ́ padà, yóò sì rí lò ní ayọ̀ àtàlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. O fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fún mi láǹfààní láti lè kọ́ ní òwúrọ̀ yìí, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ yóò dá mi padà sórí àga ìjọba mi láì mú ìnira kankan dání. Bẹ́ẹ̀ ni ọ̀pá àṣẹ yẹn yóò padà tẹ̀ mí lọ́wọ́, màá sì mọ rí ipò yẹn lò nípa agbára rẹ, nípa àṣẹ rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Àjùlọ mẹ́ta lọ́kan yà gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, olóore ọ̀fẹ́ jùlọ, mẹ́ta lọ́kan gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo mọ̀ dá gbogbo, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, fàánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bójú rẹ látòkè wá, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ ìrékọjá àti àṣìṣe mi wá, sọ mi di mímọ́ nínú rẹ, nínú agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ. Ayérayé o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi ní gbogbo ìrékọjá mi, fún oore ọ̀fẹ́ rẹ dá mi láre nínú gbogbo, kó ṣe mí ní ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àti débi tí iṣẹ́ wà, bí porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run kọ́ mi fún agbára rẹ̀, agbára ẹ̀mí mímọ́, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ lódidi, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé rere, ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tó kún fún ìrẹ̀lẹ̀ rẹ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́. Ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára àti lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, agbára àti lè máa gbé ìgbé ayé mímọ́, agbára àti lè máa gbé ìgbé ayé tó wù Ọlọ́run rẹ̀. Bàbá, ẹ yá fún gbogbo mi lódidi, ẹ yá fún mi ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ lódidi. Mo yọ wọ̀ mí ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ fi ìtara gbàdúrà yẹn o.
Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Mo fẹ́ máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. Mo fẹ́ máa gbé ìgbé ayé tó wù Ọlọ́run alààyè. Èmi ò fẹ́ máa gbé ìgbé ayé jákujàku níwájú rẹ. Agbára àti ẹ̀mí mímọ́ láti lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé tó fògo fún Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa gbé wọ̀ mí lódidi. Mo fẹ́ máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé tó kún fún ìrẹ̀lẹ̀ rẹ, ìgbé ayé tó kún fún ìwà mímọ́ rẹ, ìgbé ayé tó kún fún òtítọ́ àti òdodo rẹ. Bàbá, ó yá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láti máa gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fògo fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Ọlọ́run, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹta. Agbára láti lè máa gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tí ń ro ohun rere tí kì í ro ohun búburú. Gbogbo ọjọ́ ayé mi, èmi ò fẹ́ nípìn àwọn tí wọ́n ń ro rere búburú, ṣùgbọ́n àwọn tí wọ́n ní èrò rere, agbára àti lè máa ro èrò rere ní gbogbo ọjọ́ ayé mi, agbára àti máa ro èrò àlàáfíà ní gbogbo ọjọ́ ayé mi, agbára àti lè máa ṣe gbogbo nínú ọlá àti agbára rẹ̀ àti ìfẹ́ rẹ̀. Olúwa gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ó yá kún mi fún agbára, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi lè máa jẹ́ elérò rere ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi lè jẹ́ elérò àlàáfíà ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi lè máa jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé tí ó fògo àti fún Ọlọ́run àyè gbogbo. Olúwa kún mi fún agbára, agbára àti ẹ̀mí mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí, agbára àti ẹ̀mí mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí, àní agbára àti ẹ̀mí mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí, àní láti lè máa ní èrò rere ní ọkàn mi ní gbogbo ọjọ́ ayé mi, láti máa ní èrò àlàáfíà ní gbogbo ọjọ́ ayé mi ní ọkàn mi sẹ́. Olúwa kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà kẹrin. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́, èyí tí èmi fi máa jẹ́ orísun ayọ̀, orísun ìdùnnú àti àlàáfíà fún àwọn mìíràn. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mo fi máa jẹ́ orísun ayọ̀, orísun ìdùnnú, orísun àlàáfíà fún àwọn mìíràn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti òkè wá, èyí tí mo fi máa jẹ́ orísun ayọ̀, orísun ìdùnnú, orísun àní àwòkọ́ṣe rere fún gbogbo àwọn mìíràn. Bàbá, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti òkè wá, ẹ̀mí mímọ́ àti ìmísí láti òkè wá ni mo béèrè fún. Bàbá, ó yá gbé wọ̀ mí lódidi, ó yá fi kún mi lódidi, ó yá gbé wọ̀ mí lódidi, ó yá fi kún mi lódidi. Àní ní gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ jẹ́ orísun ayọ̀, orísun ìdùnnú, àní orísun àlàáfíà fún gbogbo ènìyàn. Nígbà ìwọ agbára àti ẹ̀mí láti ṣe èyí, ó yá gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà ìkarùn-ún. Olúwa, agbára tí ìmọ̀ ibi, ète ibi àti ìkórajọpọ̀ àwọn ẹni ibi kì yóò lè borí, kì yóò lè dojúkọ débi pé wọ́n borí rẹ̀, Olúwa gbé wọ̀ mí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ìmọ̀ ibi àti ìkórajọpọ̀ àwọn ẹni ibi kì yóò lè dojúkọ débi pé wọ́n lè borí rẹ̀, Olúwa gbé wọ̀ mí. Ìmọ̀ báyìí tí mo sọ yé yín. Tó bá kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tí ìmọ̀ ibi àti ìkórajọpọ̀ àwọn ẹni ibi wọn ò lè dojúkọ, yóò túmọ̀ sí pé wọn ò lè borí rẹ̀ níjẹba. So agbára wọ̀nyí kò síbi tí wọ́n ti lè mọ́ kóra wọn jọ pọ̀ nítorí rẹ̀ fún ibi. Iná Ọlọ́run yóò máa dá wọn lóhùn níbẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ogun Ọlọ́run yóò lọ máa jà fún ọ, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ni ó jẹ́ olùgbèjà rẹ̀. O ò nídàá tí mo sọ wípé ta ni ń sọ mi, ta ni ò sọ mi, ta ni ń fẹ́ mi, ta ni ò fẹ́ mi. No, no, no. Títí ẹni pé kí wọ́n láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ó ti tán. Ìyókù yẹn kò sí kan tó kàn. So tá agbára bá ti wà nínú ayé rẹ, kò sí kan tó kàn wípé eléyìí ló fẹ́ mi, eléyìí ò fẹ́ mi, kò sí kan tó kàn pẹ̀lú rẹ̀. Títí ẹni pé sáà ti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ló kù tí ó máa jà fún ọ ní gbogbo ọjọ́ ayé níbikíbi tí a ti gbé ń kóra wọn jọ níbi nípa rẹ̀. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tó ga tó tayọ jùlọ, èyí tí ìkórajọpọ̀ àwọn ẹni bí àti ìgbìmọ̀ àwọn ẹni bí Kì yóò lè dojúkọ débi pé wọ́n borí rẹ̀. Olúwa, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí gbogbo ìmọ̀ bí àti ìkórajọpọ̀ àwọn ẹni bí kì yóò lè dojúkọ débi pé wọ́n borí rẹ̀. Olúwa, gbé wọ̀ mí lódidi. Olúwa, kún fún agbára, ẹ̀yà kún fẹ́mi mímọ́ rẹ, ẹ̀yà kún fún agbára, Olúwa, kún fẹ́mi mímọ́ rẹ, Olúwa, kún fún agbára, Olúwa, kún fẹ́mi mímọ́ rẹ ṣe, èyí tí gbogbo ìmọ̀ àti ètí àti ìkórajọpọ̀ àwọn ẹni bí kì yóò lè dojúkọ àní débi pé wọ́n lè borí rẹ̀. Olúwa, wọ̀ mí ní agbára, Olúwa, kún fẹ́mi mímọ́, Olúwa, kún fún agbára, Olúwa, kún fẹ́mi mímọ́, Olúwa, kún fún agbára, Olúwa, kún fẹ́mi mímọ́. Agbára àti òkè wá, ẹ̀mí mímọ́ àti òkè wá, èmi sí àti òkè wá ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún fún agbára àti ẹ̀mí bá ti mi ṣe lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára tí ń run gbogbo iṣẹ́ ìṣòro àti iṣẹ́ ọ̀tá run, agbára tí ń ba gbogbo ìmọ̀ àti ètí àwọn ẹni bí jẹ́, tí ń lọ̀ wọ́n lúlú, Olúwa, gbé wọ̀ mí. Nítorí pé a ti kọ́ wípé ìwọ ni àpáta ayérayé, ẹni tó bá kọlù ọ́, á fọ́ tútú, á fọ́, ẹni tí wọ́n bá sì kọlù á lọ̀ lúlú. Olúwa, agbára rẹ ni mo béèrè fún. Kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mi á fọ́ tútú, èké tí má sì kọlù á lọ̀ lúlú. Ẹ̀jẹ̀ pé gbogbo àwọn tí ń ṣe, àwọn tí ń jẹ́ ẹni bí àwọn ẹ̀ka ènìyàn lójú ọ̀nà níbi kí gbogbo tó wà gbogbo wọn kí wọ́n di ohun àtẹ̀pá àti àlọ́lù lórí àti ẹsẹ̀ mi. Kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ àti òkè wá ni mo béèrè fún, èyí tí èmi ò fi di àní àwọn tí ń rán ẹni bí àwọn ẹni kòkòrò ní gbogbo ọ̀nà mi, àìní bí gbogbo tí mo bá. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àìní ìwọ ni Ọlọ́run àpáta, ẹni tó bá kọlù afọ́tún, ẹni tí wọ́n bá sì kọlù àlòlòló. Ọ̀yá, nínú rẹ agbára àti ẹ̀mí mímọ́, èyí tí mo fi jẹ́ àpáta àti iná ajónirun àti àpáta ìdìgbòlù fún gbogbo àwọn ẹni kàtà ẹni bí láti mọ̀ lọ́wọ́ lórí ní gbogbo ọ̀nà mi, àní pé tó Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní nínú rẹ agbára àti ẹ̀mí mímọ́ láti lè jẹ́ àpáta ìdìgbòlù àti iná ajónirun fún gbogbo àwọn ẹni bí láti mọ̀ gbogbo ṣíṣe àwọn ẹni bí irun ní gbogbo ọ̀nà mi ní Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára láti máa kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa, gbé wọ̀ mí. Agbára láti máa kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa, gbé wọ̀ mí. Akáfọ́kọ̀ kan pé méjì. Agbára láti máa kórè ayọ̀ ní gbogbo ọjọ́, Olúwa, gbé wọ̀ mí. Agbára láti má lè sí ipò ọba tí wọ́n ti yàn mí sí ni, láti má lè sí lò, Olúwa, gbé wọ̀ mí. Ó ti di àdúrà méjì báwọn, nítorí pé ẹlẹ́ẹ̀kejì la wà, mo fi kó papọ̀ báwọn. Agbára láti máa kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa sí kíni, gbé wọ̀ mí. Agbára láti má lè sí ipò ọba, ipò àṣẹ tó fi mí ṣe, láti má kí má bàa sí lò, Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ láti òkè ọ̀run, èyí tí mo fi lè mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àìgbogbo tó bá, ó yá, gbé wọ̀ mí lódidi. Ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, agbára àti láti má lè ṣí ipò ọba, àní láti má lè ṣí ọ̀pá àṣẹ tí wọ́n fún mi lò sí ní ọ̀nà tí ọ̀dà, Olúwa, kún mi fún agbára, agbára àti ẹ̀mí mímọ́, èyí tí mo fi ní ṣí ipò ọba yẹn lò, èyí tí mo fi ní ṣí ipò àṣẹ yẹn lò, èyí tí wọ́n náà ti fi mí ṣe, bàbá, yá, kún mi fún agbára, yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, yá, kún fún agbára, yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti òkè wá ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Agbára àti wá ni mo béèrè, gbé wọ̀ mí lódidi, èyí tí mo fi ní ṣí ipò ọba àti ṣí ipò àṣẹ yẹn lò, Olúwa, gbé wọ̀ mí. Èyí tí mo fi lè mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa, kún mi fún agbára, yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ipò ọba àti ipò àṣẹ mi padà. Mo wá lò nísinsìnyí, mo pa ní àṣẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní aninilára ayé mi, kì í ṣe nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì ni, ó yá, ẹ ṣòfò dànù. Amen. Ẹ kẹ́ gbọ́n tí mo rí, kì í ṣe nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì ni. Mo lo ipò ọba àti ipò àṣẹ tọ́lọ́run fi mí ṣí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ayọnilẹ́nu àti nílára ayé mi, ẹ ṣòfò dànù láìsí àánú. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ó àní mo lo ipò ọba àti ipò àṣẹ tọ́lọ́run fi mí sí nínú iṣẹ́ ọjọ́ kẹfà. Àní kì í ṣe nọ́mbà fẹ́ kí nọ́mbà túláàsì mi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu adédára alátakò ògo àti ìṣerere mi, bóyá ẹ ṣòfò dànù láìsí àánú, ẹ ṣòfò dànù láìsí àánú, mo lẹ ṣòfò dànù. Àní mo lo ipò ọba àti ipò àṣẹ tọ́lọ́run fi mí sí nínú iṣẹ́ ọjọ́ tó yàn mí sí nínú ọjọ́ kẹfà ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní àní ọ̀tá ògo àti ìṣerere mi, ọ̀yá ẹ ṣòfò dànù. Mo ní kì í ṣe nọ́mbà fẹ́ o, ṣùgbọ́n nọ́mbà túláàsì ni. Ọ̀yá ẹ ṣòfò dànù láìsí àánú, àní ẹ ṣòfò dànù láìsí àánú. Àṣẹ ni mo pa, èmi ọ̀dà lábàá. Àní ẹ ṣòfò dànù láìsí àánú. Àṣẹ ni mo pa, èmi ọ̀dà lábàá, ẹ ṣòfò dànù láìsí àánú. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún gbà lẹ́ẹ̀kejì, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo lo ipò ọba àti àṣẹ tí Ọlọ́run fi mí sí nínú iṣẹ́ ọjọ́ kẹfà báyìí. Dókítà, mo ti gba ipò mi padà, mo ti gba àṣẹ mi padà, mo ti gba àga ìjọba mi padà. Mo wá pa ní àṣẹ mi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ lọ́wọ́ yín, ẹ kólẹ̀ tẹ̀létẹ̀lé, ẹ kólẹ̀ padà fún mi, ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi tẹ̀létẹ̀lé pẹ̀lú èlé, ẹ dá padà fún mi. Ìfẹ́ mẹ́yìn wo lẹ̀ ń ṣe? Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi, tá a máa sọ nípa ẹ̀yin tí ẹ̀tọ́ àti kìí ṣe kìkìdá àwọn tí wọ́n jẹ́ ọ́ lówó nìkan ni ẹ̀tọ́ àti ìpín rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn. Àwọn kan bẹ tí wọ́n ń jẹ́ alágbára òkùnkùn. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Láti ìgbà tí a ti lóyún oyún ẹnì kọ̀ọ̀kan wa ni Ọlọ́run ti ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo tó kó ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan lé lọ́wọ́. Ṣùgbọ́n àtìgbà tá a ti lóyún yẹn títí dìsìn, àwọn ẹ̀tọ́ kan bẹ tẹ́ ọkọ tẹ kálukú lọ́wọ́ ní rere tí tẹ́nìkẹ́nì kọ̀ọ̀kan ò rí gbà. Àwọn kan tí wọ́n ń pera wọn ní àkùkọ gàgàrà nínú ìdílé ẹnì kọ̀ọ̀kan, nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan, àwọn ni wọ́n gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀tọ́ yẹn. So ìpín rẹ, ẹ̀tọ́ rẹ ni gbogbo wọn yìí, o gbọ́dọ̀ gbà padà. So gbogbo nǹkan yẹn ó di dandan kó gbà padà. So àwọn kan sì fẹ́ jẹ́ pé àwọn tí wọ́n ń jẹ́ olówó ni, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jùlọ ni táwọn alágbára òkùnkùn yẹn gbé pamọ́. So kò yẹ ká mọ sọ́fà, kò yẹ kẹ́nìkankan, bẹ́ẹ̀ nìkankan yín ṣe wà, bẹ́ẹ̀ nìkankan wá ṣe wà yìí, kò yẹ kẹ́nìkan nínú yín kọ́ mọ sọ́fà. No, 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 no. Àwọn kan ni wọ́n gba ẹ̀tọ́ yìí láti kékeré, láti inú oyún ni wọ́n ti gba tẹ̀lómi. Ẹlòmíì ìgbà tí wọ́n bí tán, ìgbà tí wọ́n wọ ẹ̀ ni wọ́n gba tẹ̀lómi. Ẹlòmíì ìgbà tó bẹ̀rẹ̀ sí rákòrò ni wọ́n gba tẹ̀lómi tí wọ́n lọ gbé pamọ́ síbi kan. So lo àṣẹ àti agbára tọ́lọ́run fi fún ọ ní ọjọ́ kìíní nínú iṣẹ́ ọjọ́ kẹfà yẹn, fi gba ẹ̀tọ́ rẹ padà. Ìdí tó fi porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa ní àṣẹ ni mi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ lọ́wọ́ yín, ọ̀yá ẹ dá padà nísinsìnyí, ẹ dá padà. Mo ṣetán láti lo nǹkan mi, èmi ò padà lábàá ọ̀sùn, mo pa ní àṣẹ ni ẹ dá padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo pa ní àṣẹ ni o, èmi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ lọ́wọ́ yín, ọ̀yá ẹ dá padà báyìí. Àní mo ṣetán àti lò wọ́n, àní ẹ dá padà. Àní mo lo ipò ọba àti ọ̀pá àṣẹ tọ́lọ́run fi mí jẹ nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni lẹ́yìn lórí. Gbogbo ẹ̀yin tí ìpín mi àti ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ yín, àní láti ọdún tó ti pẹ́ wá títí dìsìn, ọ̀yá ẹ dá padà. Mo pa ní àṣẹ ni ẹ dá padà. Àní mo ṣetán láti gbẹ ẹ̀tọ́ padà, àní ẹ dá padà. Mo ṣetán láti lò padà, ẹ̀tọ́ mi, ẹ dá padà. Tẹ̀lé-tẹ̀lé, àní ẹ dá padà. Ní nọ́mbà túláàsì, kì í ṣe nọ́mbà fẹ́, ọ̀yá ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó yá, tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, ibo lẹ wà? Mo tú yín sílẹ̀ lọ́wọ́ gbogbo ìdè tó dè yín tẹ́ fi ríran rí mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti ṣe mí lóore. Kò sí ẹni tó wà láyé yìí tí ò ní olóore àti aláàánú àti olùrànlọ́wọ́. Ẹ gbọ́ tí Bíbélì wí ni, ó ní èmi ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, èmi ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Mẹ́ kí ló dé tí ìrànlọ́wọ́ yẹn ò wá fi sí? Ó túmọ̀ sí wípé ìkankan ló di àwọn olóore yẹn, ló di àwọn olùrànlọ́wọ́ yẹn, ló di àìbẹ́ẹ̀ ti pé àwọn aláàánú yẹn tí wọn ò fi rí lọ́dọ̀ rẹ̀. So wá lo agbára àti àṣẹ tọ́lọ́run ti fi fún ọ nínú ọjọ́ kẹfà yẹn. Mo pa ní àṣẹ, gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, mo tú yín sílẹ̀ lọ́wọ́ gbogbo ìdè tó dè yín tẹ́ fi ríran rí mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣe mí lóore, láti ràn mí lọ́wọ́ àti láti ṣàánú fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, olùrànlọ́wọ́ mi, Àní mo pa ní àṣẹ.
Mo pa ní àṣẹ.
Ọ̀yá, mo tú yín sílẹ̀ lọ́wọ́ gbogbo ìdè tó dè yín, lọ́wọ́ gbogbo ogun tó jà yín, èyí tẹ́ fi ríran rí mi látàkùn orúkọ Jésù.
Ọ̀yá, mo tú yín sílẹ̀
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣe mí lóore. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣàánú fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣe mí lóore. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣàánú fún mi. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, èyí bọ́lẹ̀ wá. Àní orúkọ Jésù Kristi, àkókò tó ẹ̀yà ti kàn mí lára. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣe mí lóore. Ẹ kàn mí láti ṣe ràn mí lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti ṣe mí lóore. Àní gbogbo ìdè tó dé yẹn, àní gbogbo àhámọ́ tó ha yín, mo bàjẹ́ báyìí lórúkọ Jésù Kristi. Mo bínú, mo dà wọ́n, mo dà wọ́n, mo bà gbogbo ìdè yẹn jẹ́, mo bà gbogbo àhámọ́ yẹn jẹ́. Ẹ bọ́ lọ́wọ́ gbogbo ìdè, ẹ bọ́ lọ́wọ́ gbogbo ogun pátápátá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti ṣe mí lóore. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti ràn mí lọ́wọ́. Àní tó lóògùn àti lóògùn náà wà láàyè. Ọ̀yá, ẹ gba ṣe ṣe lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ju ti àwọn ọjọ́ tó ti kọjá lọ, àwọn ju tọdún tó ti kọjá lọ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ wà láàyè rẹ nínú ilé. Jẹ́ kó tó mọ fọ̀n kíkankíkan, kó tó mọ farahàn ju bó ti farahàn ní ọdún 2022 lọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tó mọ jẹyọ nínú 2023 ju 2022 lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, nínú ilé yìí, àní ju 2022 lọ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwà láàyè rẹ, títóbi rẹ, ọ̀yá, jẹ́ kó tó mọ farahàn ju bó ṣe farahàn lọ. Àjẹ́ kó tó mọ fọ̀hún ju bó ṣe fọ̀hún lọ. Wàá tó mọ jẹ́rìí agbára rẹ ju bó ṣe jẹ́rìí agbára rẹ. Wàá tó mọ yin ẹ lógo ju bó ṣe yin ẹ lógo lọ. Wàá tó mọ darí ohun gbogbo ju bó ṣe darí ohun gbogbo. Wàá tó mọ jẹ́ alákòóso àtàláṣẹ àti olùdarí ohun gbogbo bó ṣe jẹ́ lọ. Àní kí ògo rẹ ó sì mọ jẹ́ tiwọn náà wà rẹ. Ẹ̀yà fi wà láàyè rẹ hàn, ẹ̀yà fi títóbi rẹ hàn. Gba gbogbo ìjọba àti ju 2022 lọ nínú 2023 nínú ní àkókò tí láti mọ̀ ìyá tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà, ẹ jẹ́ ká lọ sínú orin wa fún títọ́dún yìí. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé lọ́lá orúkọ rẹ alágbára. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ ayérayé o, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ kárí ayé. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ògo, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ torí pé wọ́n gbọ́ tí wàá gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ èèyàn ká mọ̀ gbórúkọ rẹ ga lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó ṣe wa ní ògo, ó súre fún wa, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sọ̀rọ̀ wa ní rere. Àní bá a sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò wa, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè ó darapọ̀ mọ́ ayé wa láti mọ súre fún wa, láti mọ kóra ayọ̀ fún wa, láti mọ ràn wá lọ́wọ́, láti mọ gbé wa ga, láti mọ máyọ̀ wa kún, láti mọ mú ibi kúrò lójú ọ̀nà wa. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè ó darapọ̀ mọ́ wa. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, wọ́n bẹ̀rẹ̀ sí kó rere tẹnì kọ̀ọ̀kan wá fún, wọ́n bẹ̀rẹ̀ sí kó ìgbéga ẹnì kọ̀ọ̀kan wá fún. Ẹnikẹ́ni nínú wa kò tún mọ ìjákulẹ̀ mọ́, ẹnikẹ́ni ò tún mọ wàhálà mọ́. Ọ̀run bùkún sí fẹ́nì kọ̀ọ̀kan, ọ̀run ìgbéga sí fẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbẹ́nì kọ̀ọ̀kan wa lórí sókè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah ní ògo fún Ọlọ́run.